Jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún oore ọ̀fẹ́ tẹ́ fún wa láti fi fún yín fún ìtànkálẹ̀ ìhìnrere ní dáọ́sìsì yìí. Ọrẹ náà rí, Olúwa yà sí mímọ́. Mo gbàdúrà fún gbogbo ọwọ́ tó mú ọrẹ wá, ẹ ò ní di aláìní. Gbogbo àwọn tó kù díẹ̀ káàtó, Olúwa bá ní pàdé. Ojú rere àti àánú Ọlọ́run yóò máa bá yín gbé lórúkọ Jésù Olúwa wa.
Chief Dr. John
Agboola.
Ọdẹ́yẹmí, Chief Christopher Ọlájọ. Chief Architect Samuel Sẹ̀yìndé Babalọlá. Bàbá Ọba Prince John Olóró Ògúnwùsì. Chief Thomas Adékúnlé Awójọbí. Adékúnlé Kọ́láwọlé Ọbáwọlé wá síwájú Ọlọ́run.
Ìjọ Ọlọ́run. Ẹ̀gbọ́n bí àwọn ìrírí ìjọ ti wí pé nínú inú gbogbo ìjọ yìí ni láti fi àwọn ènìyàn wọ̀nyí jẹ oyè nínú ìjọ yìí. Mo béèrè lọ́wọ́ yín bí ẹnikẹ́ni bá mọ ìdí kan tí kò yẹ ká fi ẹnikẹ́ni síta níwájú Ọlọ́run àti ìjọ yìí, kí Olúwa rẹ̀ jáde síta níwájú Ọlọ́run àti ìjọ yìí láti fi irú ìdí bẹ́ẹ̀ hàn. Ìrànlọ́wọ́ wa ń bẹ ní orúkọ Olúwa. Kí Ọlọ́run Olódùmarè yóò ràn yín lọ́wọ́ láti jẹ́ àpẹẹrẹ rere, kí ó sì fún yín ní oore ọ̀fẹ́ láti lo ìgbé ayé yín fún ìyìn àti oore ọ̀fẹ́ rẹ̀ nípasẹ̀ Jésù Kristi Olúwa wa.
Èmi Samuel Sẹ̀yìndé Babalọ́lá.
Èmi Thomas Awójọbí. Níwọ̀n ìgbà tí mo bá wà láàyè, tí mo bá búra tàbí mo bá ṣe lóòótọ́ sí Kristi, ní ìbínú àti ìbẹ̀rù Ọlọ́run jẹ́ ìpè mi, tí ó sì bà lé mi. Ọmọọba John Olóròpò Ògúnwùsì tí wọ́n fi jẹ oyè bàbá ẹgbẹ́ aya bíṣọ̀bù nínú ìjọ Pọ́ọ̀lù Mímọ́ Àyíkájú Ilé-Ifẹ̀. Láti gbé ìjọ yìí gòkè àgbà, èyí ni ẹ̀jẹ́ mi, kí Ọlọ́run ràn mí lọ́wọ́ lórúkọ ti Bàbá àti ti Ọmọ àti ti Ẹ̀mí Mímọ́.
Ní ọ̀rọ̀ Ọlọ́run, fún mi wípé nípa ọ̀rọ̀ rẹ kí ọ̀rọ̀ ẹnu àwọn ìránṣẹ́ rẹ àti ìsọ̀rọ̀ wọn lè jẹ́ ìtẹ́wọ́gbà níwájú rẹ nígbà gbogbo ní orúkọ Jésù Kristi ọmọ rẹ. Ọmọ rẹ. Àmín.
Lóore àwọn àgbà níṣẹ́ ló yẹ kó dúpẹ́, bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ kọ́. Nítorí náà, àkókò ìdúpẹ́ la wà yìí. Torí àkókò wa, ọ̀nà méjì péré la máa lá ìdúpẹ́ náà sí. Kó tó kan gbogbo wa lápapọ̀. Ní báyìí, máa pe Chief Christopher Kọ́lájọ Fáọlá, Chief Samuel Sẹ̀yìndé Babalọ́lá, Prince John Olúrọ́pò Ògúnwùsì àti Chief Thomas Adékúnlé Awójọbí wọ́n máa bọ̀ níwájú fún ìdúpẹ́ wọn.
Orúkọ mi ni Omidan Bàtá. We came to celebrate Baba, Baba Oba. God bless Baba Oba. May he live long. We love you, Grandpa. God bless you.
Ṣe la gbé ọ̀gá tá a yàn lógo nítorí pé ó faṣọ ẹ̀gàn wa ya. Ohun táyé sọ wípé kò lè ṣeé ṣe, Ọlọ́run sì ṣe wẹ́rẹ́. A máa yan agbé ọ̀gá o. Olúwa gba ọpẹ́ wa. Àní fún ti ìkórè ìdílé, Olúwa gba ọpẹ́ wa. Nítorí pé o kó aṣọ ẹ̀gàn kúrò lọ́rùn ìdílé Ògúnwùsì. Olúwa mà ṣe ó, gba ọpẹ́ wa. Jẹ́ bàbá wa tọ́lọ́run wa, ọmọ náà ti wáyé báyìí. Ojúkójú má jẹ́ ó wò ó. Ọwọ́kọ́wọ́ má jẹ́ ó nà sí. Yóò tó lórúkọ tó tún do lórúkọ lọ. Nínú ìdílé Ògúnwùsì, búburú kan má jẹ́ ó wọbẹ̀ wá o. Ara rere ni kó máa fi wọ́n dá. Gbogbo ẹni tó ti ń pẹ̀gàn, jẹ́ kó fàwàdà wá dójú ọ̀tá wọn. Kálàfíà Kristi kó darapọ̀ mọ́ ìdílé yìí. Bàbá, gbàdúrà fún wọn o. Lórúkọ Jésù Kristi, gbogbo àwọn ẹlẹ́yẹ rẹ̀ ò ní ṣáájú rẹ lọ. Bíbélì wípé ọmọ yóò yí tábìlì rẹ ká, ìwọ ni Bíbélì bá wí. Lórúkọ Jésù, ọmọ àtọmọ ọmọ yóò yí tábìlì rẹ ká. Nínú ààfin yẹn, ìbànújẹ́ ò ní wọbẹ̀. Ààbò Ọlọ́run á dájú. Ọmọ náà, Ọlọ́run á bá wa wò láwòye. Yóò.
Ẹ káàbọ̀ lórí ètò Kí la rí gbọ́.
Orúkọ mi ni Links Otu the Falz the Bad Guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lámìdé.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá.
Young Six.
Ìyábọ̀ Òjó.
Kiss Daniel. Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo
Kí la rí gbọ́. Kí la rí gbọ́. Kí la rí gbọ́. Kí la rí gbọ́. Mo wà ń bí.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wọ, ẹ máa fọ.
Kí la rí gbọ́.
Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Ètò gidi ni o.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́.
Bílẹ̀ kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́.
Máa wo program yẹn.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́. Èdè tó gbá náà máa gbọ́dọ̀ máa sọ.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kí la rí gbọ́ náà.
Kí la rí gbọ́.
Tòní kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Ẹ ṣé gan-an.